Where skilled professionals are in high demand. If a company cannot attract the right expertise, scaling may not be viable. A well-planned recruitment strategy ensures growth is backed by a capable workforce. So do you get it now? Securing the right people. So please you work on getting the right people. Meanwhile, as you are expanding your business and you are expanding your team members, ensure that your quality does not drop. How do I mean? Over time, the number of members in your team, they are used to your house style. You've already inculcated in them what has sustained your business to this level. Now, you also need to do training or retraining for these people that are coming in so that they can adjust and regularize with the system, so that they don't so that the service delivery does not reduce in quality based on what your customers are used to. So consistency is what has sustained the growth of your business. So please also ensure that the people that are coming into your team are given the right skill that is needed for your business. And the last one I want to talk about is timing. Is the timing right? Now, expanding into new markets or increasing production capacity should be based on clear, sustained demand rather than speculation. Now, for instance, let's say you are into bread production and you do, let's say, 5 bags of flour per day. Now, is demand, okay, as there is more demand, it now means you have to do, let's say, 4 bags. Then it means you also have to, and if you still want to keep up to the time, let's say by 5 a.m. your loaves of bread are ready, and now you want to now expand in the production capacity, which means you're now doing 4 bags per day. If you were doing it, let's say 3 hours ahead, it means you have to come, let's say, another 3 hours again ahead. It means you should have added a number of team members who should be staying overnight, who will start working, let's say, from 12 to 3. I don't know the capacity of your what's it called now? Your kitchen. I don't know what they call it. Can somebody remind me of what your kitchen or your oven size? Understand? If it can sustain 4 bags, but if the oven you're working with can only work with, let's say, 2 bags, then it means you have to bake twice to be able to meet up for 5 a.m. when your customers are around. So it's the timing right. So these are the things. Don't just go with the pressure of you have more demand. If you have more demand, you also need to put in place certain modalities to make it work. So the timing is the timing right. If interest in a company's product or services consistently exceeds capacity, it may be the right time to scale, that is to expand. However, in-depth market research is essential to avoid overextending resources or misjudging consumer trends. So let me take it just one by one again. Now, I said when is the right time to expand your business. I talked about financial stability. I also talked about operational readiness. I talked about securing the right people. Then lastly, I said, is the timing right? All right, I leave you to ponder on this while I wrap up that segment called The Charge. And now to the main focus of the day, it is still food business. As I said before, this is the second, sorry, the third edition of our anniversary series. July 1st made it a year that we clocked a year, sorry, that's the ENTREPRENEURS' Corner side in this station. So it's now a year, and we are doing the third edition of the anniversary series. All right, so it's still food business. Last week we did Akara, and today we are doing something different. It's still food business. Just so you really want to know, please sit tight, fasten your seatbelt, call your friends, neighbors, colleagues, family members, or if they are around you, to listen, because I have no doubt in my mind that they will have one or two things to actually pick from this edition. Please sit tight. I will be leaving you with this song for you to just to set the tone of the program. Please stay tuned.
Red eye,
I love this kiss a bit.
If you no love, I what you get. It's Victor Eddie, na na na, yeah. Pray for grace, my G. I say pray for grace. Oh. Olúwa má gbàgbé mi, I want all this money. No one take the same step where I take last year when I work for me. Oh. Lord, as I dey grind, I dey hustle, bless me with this money. But I hand that day, I say make you run out for me. If we don't make money, wetin we get? Wetin we get? If we don't buy the best, wetin we get? Wetin we get? If we don't get money, wetin we get? Wetin we get? If we don't make money, wetin we get? Wetin we get? Lord, you know what me and you don't talk, make it manifest, oh Baba. The street now my grace no be who was super say carry first, oh. Now your grace I take the live, I don't fit play attack and defense, oh. At the same time, and I thank you, Lord, say even when I dey class, you still give me the talent to give make I pass, oh. When they ring, na family they call, oh. If not be billing, na something they solve, oh. Anyhow you be, I'm a money is involved, oh. Oluwa bless me, cause I don't feel all, oh. So much pressure, they make figure. I say dollar, I still want that 10 figure. I need the kind of money we go make Dangote say who be this black skin man, wey the money and you waiting we get. Wetin we get? If we don't buy the best, wetin we get? Wetin we get? If we don't get money, wetin we get? Wetin we get? If we don't make money, wetin we get? Wetin we get? This year I want to buy motor. This year I want to buy house. This year I dey pray make Oluwa no pass me by, 'cause I pray for grace, my G. It's glory.
All right, it's still ENTREPRENEURS' CORNER, Melody 107.7 FM. Yes, we are live on Facebook and YouTube at Melody 107.7 FM. I mentioned before that we are doing edibles today, and it's still part of our anniversary series. We are doing edibles. All right, roasted corn is a beloved Nigerian seasonal street snack and food, and has been saving lives for many years. It is called Agbado in Yoruba, Oka in Igbo, while the Hausas call it Masara. Our guest and expert in that line of business, Mrs. Veronica Daramola, is right here in the studio to share with us how she has been cashing out on that business, which is roasted corn. Mrs. Veronica Daramola, thanks for being a part of today's show. Thanks for joining us today.
Thank you very much. Good afternoon. My name is Vero Daramola. I thank you for giving me this time to be in this place. I thank you for all your workers. I thank you for my father and my mother that are listening to me now. Yes, it's corn and it's corn I'm selling. Corn.
All right, thank you very much.
Thank you.
Okay, ma. No, I don't. I want to say something that I don't take for granted, that you are a very busy person and you still made it. Yeah, and you still made it to the studio. Okay, so let me ask you now. Can you please take us through what made you go into corn business?
Yes. I remember that time, I be Lawanson, we now pack to this place. That time, it's not corn I'm selling.
Ma, can you speak up better?
Yes.
Okay.
I remember that time I'm selling, I'm doing business. That time I'm living in Surulere 40 years ago.
Okay.
So we now pack to this place. I cannot be going to this place to Surulere. And now look, what am I going to do? So, and I just think, okay. And I see where they are roasting corn. I look, and I just go and buy corn. I buy it. I carry, I go and buy pot. I buy the iron. I start from small. I thank God. Since 40 years, I thank God. So that's why I'm doing it sha, now. Till now.
Okay, so it was the situation of things that actually made you take the decision to start roasting corn.
Yes. Yes, corn.
Okay, so was it something you learned? Did you learn it anywhere?
I did not learn it oh.
Really? You just had the skill on your own.
Yes, I did not learn it. I did not learn it. I just go and do it on my own. I did not learn it.
On your own. Okay. You didn't learn it. Okay, can you please just give us a brief description of how the process of roasting corn?
It's not hard. If you want to roast corn, you go and buy the black, you can use iron plate or stainless plate or that black pot.
Okay.
If you buy it, you buy charcoal. You just put small stone under, put that charcoal, put fire. Go and buy corn, start roasting it, put the iron on top, start roasting it. It's not hard.
But just be careful so that we will not burn.
Not born.
Yes.
Oh, okay. Now, you said you use charcoal. Is that not it?
Yes.
So now, how long does it take for you to actually flame your charcoal and for it to start burning itself?
It's not hard. At least let me just say 5 minutes.
Within 5 minutes.
Yes. It's fine.
Oh, really?
Yes, the charcoal cash.
But some people take long, maybe like 20 minutes and all of that.
If you want it to cash quick, put kerosene, put nylon inside, put kerosene. You light. How I just fan it.
And just 1 minute.
Yes.
Okay, now you started 14 years ago. So, all right, we sincerely do apologize for the technical glitches that was experienced earlier on. We are sorry about that. All right, Mrs. Veronica, you were talking to us about, you said within 5 minutes that it can, start burning on its own.
It is. Yes. Yeah.
Okay.
Yes. Yes. We'll be cashing within for 5 minutes. The two will cash. We now starting roasted meat.
You now start.
Roasted the corn.
Okay.
Yes.
All right. Okay. So now you said you started 14 years ago. Okay. So how much did you have then when you started?
That was then. Oh. At least that time, I have like, I remember sha, that time corn did not cost like this that time. The money I have that time, even when I choose and start it, it's not up to 5,000 that time.
5,000.
Yes, that time.
Okay. So okay.
Not up to 5,000.
With the 5,000 naira, what were the things you were able to acquire with it?
I thank God. From as I'm roasting, buying and roasting it, but I thank God for today, sha.
You said with 5,000 naira.
Yeah, that time.
I want to specifically know the materials or the things you were able to get. From there, you were able to get your corn, abi?
Yes, I buy my corn.
Okay, so was it from it you also got your charcoal pots?
No, I buy charcoal pot separate. It's only corn.
Charcoal pots, okay, separately?
Yes. Yes, I know add it to the money.
Or okay, or did you have it in the house before?
No, I buy that charcoal pot. I have that pot at home. I use to fry plantain chips that time. I have that pot.
Okay, so you had it in the house before, so it wasn't part of your expenses.
Yes, I have that pot. No, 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 no.
Okay, what of the grill itself, the iron?
The iron, I go and buy it.
Was it part of the 5,000 naira?
Yes.
Okay, then from there you now bought your the corn, the 5,000 naira.
I buy my corn that time. Corn is not expensive that time. Like, it's not cost that time.
Okay, was it also from the 5,000 naira you were able to get a space for you to be doing it?
No, it's not inside that 5,000. They give me space.
Okay, they get, for free?
Yes, they give me for free.
For free.
Yes, I go and meet them. Because I used to play with people like that. I play with them.
Okay, out of goodwill and the interaction and relationship you have with them, they were able to get to a place.
Yes, yes. And I tell them I want to start, so they now give me space.
Okay, so at the moment now, as of 2026 now, with our current economic standard of living, how much will it cost to go into corn business, roasting of corn?
Corn is expensive now. Now, because if you want to buy corn now, if you can't come early, very early, just say, this is corn, just come very early that time, it's expensive. If you hold at least bag of corn that time, we are buying it 80,000, 90,000, 34. But now the thing is coming down now. If you want to start now, at least you can get corn, bag of corn, less than 50,000 now. But yes, if you want to start with corn now.
50,000 naira. Okay. Now, let's assume I don't have up to 50,000 naira. I just want to start with half bag. I can start with 25,000 naira.
You can, where we are buying corn, they sell quarter, they sell half.
Okay.
If you want to buy half of it, they will sell for you. If you want to buy quarter, they will sell for you.
Okay, now, that's for the corn itself.
Yes, yes.
Yeah, apart from corn, what are the other things you need? Do you always salt your corn? Did you?
Yes, yes, after, yes.
Okay, you add salt, and of course, those ones are easy to come by. They are easy to come by.
Yes, yes.
Okay, so now, okay, let's say 25,000 naira is what I have to start with. Now, if I want to get, what do you call it now? Charcoal stove, charcoal pot, how much will that cost right now?
If you want to go and buy charcoal pot now, the thing is expensive. The pot, only that pot, you can buy it. The smallest one, you can sit and buy 10,000. Yes, you want to buy that pot, but I buy it now, you buy it 10,000.
10,000 naira. Okay, okay.
Charcoal, a bag of charcoal now is 12,000.
I don't want to start with a bag. I can start with, I can buy, be buying daily.
If you want to buy charcoal now, you start with 600. You buy 600 there.
600 naira. Can that sustain me for a day?
Yes. No, at least you buy like three, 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 five.
Like three. That's 1,800 naira.
Let us say 1,000. Yes, yes.
1,800 naira. Okay, let's just say 2,000 naira plus you said 10,000 naira to get the pot.
That pot. Yes, yes.
Okay, making 12,000 naira. 12,000 naira now plus 25,000 naira. That's 37,000 naira. Okay, so within 50,000 naira, I can actually start that business.
The iron, call you buy iron.
Okay, the iron, yes, the grill itself.
Go and meet welder.
Okay, so how much would that cost?
You go and meet welder. If welder want to do it, they better go and do kpako. If you go like if you want to buy do kpako to put that pot inside so that the thing will lay up like table. If you give people, give them like 10,000, they will help you and do that one also.
Okay, so let us say within 50,000 naira, all of this is still possible.
Yes, they will help you and do that. Yes.
All right. But then there was this rumor, should I say, so many people misquoted Madam First Lady about, you know, some weeks back. They were saying, when she said, okay, she's trying to support small scale businesses, she mentioned kuli kuli, she mentioned akara, she mentioned roasted corn, and people were saying 50,000 naira, what can that really do? But with all our calculation now, it's still within 50,000 naira. I mean, what's your take on that?
I hold that you know that those people that are saying that, you know, people that is selling come, you like, well, no, the way some people think is not the way me I think. We think differently.
Okay. I know I am asking for the way you think now. What's your perspective on it?
And so, they hold, at least now, if they hold that money for a person that don't have something to do, you can still manage it. You can still manage it and find something to do.
Okay.
For after, if you manage it, something will be going well. It'll be better.
Well,
Yes,
Okay, all right. You mentioned earlier that when you started this business, that you were paying nothing for the space.
yes,
But at the moment where you are using, are you paying anything?
yes.
Okay, so how much are you paying?
If you want now, if you want to collect space now, if you want to collect space with a beg, at least they used to give, they will collect 20 or 30, only space.
For a month?
No, it's not a month, just collect it. If you collect that space, they'll not become and collect money every day.
Every day, on daily basis?
Yes, yes.
For, okay.
Just say they'll come and collect 300.
Per day?
Yes, per day.
Per day.
After that, 30,000.
Which is affordable.
Yes, yes.
Okay, but they collect 20,000 naira up front. I mean, or like to accept you.
Yes. We accept you. They accept that will give you this space. They'll collect something like that.
All right. Okay. So we'll take this break. It's still ENTREPRENEURS' CORNER, Melody 107.7 FM. And I've been engaging our guest who is into roasted corn business, and she's Mrs. Veronica Daramola. We'll take this break after this time out. We'll continue. Please stay tuned.
Ọ̀lẹ alápá má ṣiṣẹ́, olówó fẹ́ flex yo. No food for lazy man, pàdí double your work o. Anything wey you want o, you go get am if you work o. Má wá gba aláwo ṣiṣẹ́ o, stop living fake life. Òróró no be crude oil, pussycat no be tiger, monkey yàtọ̀ sí chimpanzee. Work o, work o, butter no be for monkey o. Ìwọ náà fẹ́ ṣe big boy, swagger ń ṣe fọ́lẹ̀ o. Work o, work o, ọ̀rẹ́ mi tẹpá mọ́ṣẹ́ o. Tẹpá mọ́ṣẹ́ o. Work o, work o, fọ́jọ́ kò tún fíjọ́ bọ̀dé o. Fíjọ́ bọ̀dé o. Work o, work o, ọ̀rẹ́ mi múra sí iṣẹ́ o. Múra sí iṣẹ́ o. Work o, work o, fọ́jọ́ kò tún fíjọ́ bọ̀dé o. Fíjọ́ bọ̀dé o. Work o, work o. You say you want expensive, o fẹ́ máa bára wé Wizzy. You wey you never am out, o fẹ́ máa bá wọn wọ Prada. You go rock am and run down. Pàdí mi double your hustle o. Respect yourself o. Stop living fake life. Òróró no be crude oil. Pussycat no be tiger. Monkey yàtọ̀ sí chimpanzee. Work o, work o. Butter no be for monkey o. Ìwọ náà fẹ́ ṣe big boy. Swagger ń ṣe fọ́lẹ̀ o. Work o, work o. Ọ̀rẹ́ mi tẹpá mọ́ṣẹ́ o.
All right, you're still tuned into ENTREPRENEURS' CORNER, Melody 107.7 FM, and that was Adekunle Gold telling you to take Moshe. Yes, work. Yes, do something. And the Hausas are saying, Aiki Banza Yafi Zaman Banza, meaning that useless work is better than useless idleness. And for people who know me, I do not condone laziness. And that's what Adekunle Gold is saying, that get something doing, work, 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 work. I love money, but then I want it made legitimately. And that is the bone of, I mean, that is what behooves of ENTREPRENEURS' CORNER, Melody 107.7 FM. All right. Well, some demands are flying here and there, from our audience and all that. They're telling us that they would like to contribute to this show. And you know that our program here, so I mean, our station here, we are multilingual. We actually give room for English, Yoruba, as well as Pidgin. And some of our audience from the Yoruba side, they are actually agitated that they want to make contributions, they want to call in, and they want to actually be part of this show by sending messages and all of that. So don't mind me, I might be doing some, what do you call it now, Alabofibo. Do you get that? Do you get that? That is, I'll be doing code mixing and code switching. So ẹ má bínú, mo máa fi àwọn Yorùbá kọ̀ọ̀kan kún díẹ̀díẹ̀ láti lè gbé yín mọ́ra pẹ̀lú ohun tí à ń ṣe, pẹ̀lú ọ̀rọ̀ tí à ń sọ. Kílẹ̀ ní nǹkan tí à ń pè kẹ́kẹ́ lù lẹ́nìí, à ń sọ̀rọ̀ lórí ìṣòwò àgbàdo sísun. Ìṣòwò àgbàdo sísun òun ni ètò tèmi dálé lórí agbọn ENTREPRENEURS' CORNER tí à ń pè ní agbọn àwọn oníṣẹ́ aládàáni, àwọn oníṣòwò kéréje kéréje àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ gbọ́ àti pé láìpẹ́ yìí, ìyàwó ààrẹ orílẹ̀-èdè yìí, ìyẹn màmá wa Olúrẹ̀mí Tinubu, wọ́n sọ̀rọ̀ lórí sọ̀rọ̀ tó fi di pé awuyewuye bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ lórí pé àwọn yẹn pọ̀ pé yẹn ti kéré jù. Wọ́n ní pé 50,000 náírà pé láti fi ran àwọn oníṣòwò kéréje kéréje. Wọ́n wá sọ pé irú owó yìí pé àwọn tó ń ṣàkàrà, àwọn tó ń jẹ́ àkàrà, ẹ má bínú, àwọn tí wọ́n ń sun àgbàdo àtàwọn tó ń ṣe kúlíkúlí pé ₦50,000 pé eléyìí sì lè ṣe ìrànlọ́wọ́ fún irú òwò tí wọ́n ń ṣe. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní gbé ọ̀rọ̀ yìí de pé owó yẹn kéré jù. Láti wá ń pa àwọn èèyàn tó yẹ pé àwọn tí ẹ̀ wá ń ṣèwò yìí, láti wá bí wọ́n lè pé báwo ló ṣe ń lọ lórí òwò tí wọ́n ń ṣe. Màmá wa, ìyẹn àlejò wa, abilékọ Veronica Dáramọ́lá, wọ́n sì wà lórí ìjókòó tí wọ́n ń sọ fún wa lórí àwọn ọ̀nà tí a lè gbà bẹ̀rẹ̀ irú òwò yìí. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sọ wípé bí ọdún 14 sẹ́yìn nígbà táwọn bẹ̀rẹ̀ okòwò yìí pé 5,000, ẹ̀yẹn 5,000 náírà òun làwọn fi bẹ̀rẹ̀. Wọ́n á pé nísìnyí pé a dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe ìṣirò, ṣe ìṣirò, ṣe ìṣirò, ìṣirò gbogbo ẹ̀ náà, ó sì wà ní abẹ́ 50,000 náírà, ìyẹn ₦50,000 láti bẹ̀rẹ̀ irú òwò yìí. Ẹ kú ìjókòó mà.
Yes, sir.
All right ma. Okay, so mo ti sọ nísìnyí lẹ́ẹ̀kan pé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní béèrè pé àwọn náà fẹ́ dá sí pé ká máa sọ Yorùbá, ká máa sọ òyìnbó. So ohun tí a ti sọ láti òyìnbó lẹ́ẹ̀kan, òun mo ṣe ní kí n sáré bá wọn sọ ní ráńpẹ́ ní èdè Yorùbá. Nísìnyí mo rí pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tí ẹ̀ ń ṣe òwò yìí, tí ẹ̀ ń sun àgbàdo, ẹ̀ kí ń dá lórí pé ẹ̀ ń sun àgbàdo nìkan, ẹ̀ tún máa ń ṣe àgbàdo náà pẹ̀lú ẹ̀.
Bẹ́ẹ̀ ni sir.
Kí ló dé tó yẹ pé ẹ kúkú ẹ mú iṣẹ́ yín lọ́kùnkúndùn tó yẹ pé kẹ́kọ̀ọ́ máa sun àgbàdo nìkan?
Ìdí tá a máa fi ń sè, tá a máa fi ń sun ni wípé gbogbo èèyàn kọ́ ló ń jẹ sísè, bẹ́ẹ̀ náà ni gbogbo èèyàn kọ́ ló ń jẹ sísun. Torí la fi ṣe méjèèjì pọ̀.
Ṣé àwọn kan máa ń wá tó máa sọ pé àwọn ò nífẹ̀ẹ́ sí sísun ni?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀yin kìlẹ̀ ṣe wá rò pé ó yẹ kẹ́ ẹ tún máa ṣe sísè, àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Now wọ́n á fẹ́ bèrè nísìnyí, ok, mo lọ sí oko mi, ṣé mi mọ̀ bí oko lẹ ti rà, ṣé oko lẹ ti máa ń ra àgbàdo yín?
Bẹ́ẹ̀ ni sà.
Ok, bí a kì í kú bèrè pé báwo lẹ ṣe ń ra àgbàdo?
Ní ìsìn tí mò ń lọ sóko, kò tí pẹ́ tí mo tún bẹ̀rẹ̀ oko, àtọ̀ ni mo máa ń lọ.
Ok.
Tá a bá fẹ́ ra àgbàdo ní oko, ó wọ́n díẹ̀ torí ìbéèni ni. Ó wọ́n, but a máa rà bẹ́ẹ̀. Tá a bá ní ká ṣírò gbogbo ẹ̀, a ṣáà rà ṣá.
Ẹ̀ ń rà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ́n. Mo wá dé o, ibẹ̀ ni gbàdo. Mo wá dé pé ṣé mo fẹ́ bèrè nísìsiyìí, ṣé ojoojúmọ́ lẹ máa ń lọ sóko láti ra àgbàdo ni?
Kì í ṣe ojoojúmọ́, but àwọn tó ń lọ ojoojúmọ́ wà, but kì í ṣe ojoojúmọ́ ni mo máa ń lọ.
Ẹ kí ló dé tẹ̀yàn kí lójoojúmọ́?
Ìyẹn Ogun State níbẹ̀ yẹn jìnnà, torí ẹ̀ bá fẹ́ tó bá lọ sóko lé nísìn, After ọjọ́ kẹta kẹta òun ni mo máa ń lọ sóko.
Lẹ máa ń lọ. Ẹ ok, tí ìmọ̀ wá dé, tí wọ́n sọ fún yín pé à ok, káwá pé bóyá bíi àná lẹ ti lọ kẹ́yìn, mo á délé ni mo á ní mo fẹ́ ra ìbí nígbàdo.
Èmi tèmi ò, gẹ́gẹ́ bí èmi ò, tí èèyàn bá bá mi kò fẹ́ ra ìbéèrè mi, mo máa yẹ kán yé wọn pé ṣé ẹ̀yin lè ṣiṣẹ́ oko ni? Torí tẹ́ bá ní kẹ́ ra àgbàdo, àwọn tó fẹ́ àgbàdo ta fẹ́ tà lẹ́nu, ta fẹ́ tà ní ẹni wọ́n ti ta fẹ́ tà lọ́la, wọ́n ti gé lóko báyìí. Tó bá gbé wá, wọ́n máa gbé wá sọ́jà lera, wọ́n á máa lọ rà lọ́jọ́ kejì ní ilé epo. So ó ti di ọjọ́ kẹwàá.
Ìyẹn ni pé ok, ní ìyẹn ni pé àwa táwa lẹ́kọ̀ọ́ yìí o, a lè rí ìbéèrè jẹ.
A lè rí.
Ṣùgbọ́n tá a bá wà lóko o, tó bá yẹ pé bóyá wọ́n dá oko yẹn ní ẹ̀gbẹ́ wa, a lè máa béèrè fún ìbéèní.
Bẹ́ẹ̀ ni, kì í ṣe pé ẹ lè rí bẹ́ẹ̀ ni jẹ o. Àwọn tó ẹ lè rí jẹ tó tá bá lọ rà á ní ọjọ́ yẹn, tá bá dé, bí pé mo lọ sóko ó sì mo dé, mo lè pè ní ìbéènì kẹwàá rà.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti rí ìbéènì jẹ nìyẹn. Àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ mo ti ta, ó ti mọ̀ pé a ti máa ta sánsán, ẹ ti mọ̀ pé ìbéènì ni. Ṣùgbọ́n tó bá dọjọ́ kejì, bọ́ tó sì máa dùn, kò lè dà bí bí tànà.
Ẹ ti àná. Ó dáa, mo wá kó owó lórí pé mo sọ fún yín lẹ́ẹ̀kan sọ pé ₦50,000 yẹn, 50,000 náírà òun lẹ fi ń ra àpò kan. Mo wá ṣẹ̀fẹ̀ bẹ̀rẹ̀ nísìnyí, mi ò ní tó yẹn, mo dẹ̀ ní ẹ̀dẹ̀ ní mo lè bẹ̀rẹ̀ pẹ̀lú ìdajì, ₦25,000. Tí máa lọ ₦25,000 yẹn, bí mélòó ni ó máa bá wá nínú ìdajì àpò? Àgbàdo mélòó ni máa rí nínú ẹ̀?
Tá bá mọ̀ pé owó yẹn ò tó pẹ́ fẹ́ ra ìlàjì, ẹ lè ra ìlàjì. Ọkẹ́ pé owó kan máa tètè tán ni.
Nǹkan tí mo sọ ni pé àgbàdo mélòó ló máa wà nínú ìlàjì yẹn?
Pc ṣé iye pieces tó máa wà ń bẹ̀?
Bẹ́ẹ̀ ni mà.
Ó lè ẹ máa bá wọ́ kan àtàbọ̀ ń bẹ̀.
Ọwọ́ kan àtàbọ̀. Ọwọ́ kan àtàbọ̀ yẹn, àgbàdo mélòó ló wà nínú ọwọ́ kan àtàbọ̀ yẹn?
60 pieces.
Nínú ìlàjì àpò kan.
Bẹ́ẹ̀ ni.
60 yẹn, ok, mo wá rà á nísìnyí, 60 yẹn ní 60. Ok, bíi nínú 60 yẹn, bí èlò ni wọ́n ń ta àgbàdo kọ̀ọ̀kan bẹ́yẹn?
Àgbàdo a máa ń tà mọ́ra wọn, à ń ta 500, à ń ta 300. Àwọn ẹlòmíràn máa ro ní 200, wọ́n máa bèrè ní 200. So ibi tó bá kéré òun ni.
Níbi tó bá kéré dáadáa nìyẹn.
Tá bá ní ká wá ṣírò owó mọ́tò wa ńkọ́?
Lè lórí.
So ló ní òun ni.
Ok, mo wá kó ₦25,000 lé lórí ìsìn, mo lọ fi ra àgbàdo. Bí èlò ni mo lè fi gbogbo ẹ̀ tà?
Ẹ tá bá ní kẹ́ ṣírò ẹ̀bẹ̀, ẹnu ẹ mú calculator.
Nǹkan tí mo sọ ni pé bíi ok, kábà ṣé mo lè fi pa ₦50,000?
No, ẹ yẹ ẹsẹ lè fi pa.
Mo lè fi ₦25,000 yẹn pa fifty thousand naira.
Ẹ lè tẹ́ bá fi yí mọ́, tẹ́ bá fi yọ gbogbo ẹ owó tẹ́ ta ti ná, ká yọ kúrò.
Tí máa yé mọ́. Bẹ́ẹ̀ ni.
At least kò sọ́gbọ́n kò sọ máa fẹ́ bọ́ sí 40 àbí 35.
Tàbí 35.
Yes.
40 tàbí 35.
Ẹ bẹ́ẹ̀.
Ara ẹ̀ náà ni. So ìyẹn ni pé ó, I mean, òwò tó pé ni àbí?
Ẹ wà òkè.
Tó yẹ tí ń ṣe nísìnyí láti bí ọdún 14 sẹ́yìn, tó ṣe lè fi gbogbo ẹni sọ pé òwò tó pé ni.
Ẹ tí màá fi sọ pé owó tó dáa fún èmi tí mo bá fi ṣàlàyé iṣẹ́ tí bá ń ṣe, ọjà yẹn tí mò ń tà, mo fi ń bọ́ ọmọ bẹ̀ tọmọ jẹun nù ẹ̀. Mo dẹ̀ tún rí tọ́rọ́ kọ́bọ̀ tí mo tún fi ń tọ́jú. So owó mi àti mo ṣàmì ò graduate lọ school, nǹkan tí mo mọ̀ ń pẹ̀ ni. So òun ló owó tó dáa fún èmi ni tí mo fi ń ṣe é.
Fún yín. Ok, ẹ ti wá ń ṣe nísìnyí láti bí ọdún 14 sẹ́yìn, kí làwọn ìpèníjà tí ẹ ti dojúkọ nú ẹ̀?
So ó pọ̀ o, ó pọ̀, ó pọ̀.
Ṣe lè sọ díẹ̀ díẹ̀ nú ẹ̀ fún wa?
Ó pọ̀, mi lè fi gbogbo ẹnu sọ torí orí afẹ́fẹ́ ni mo wà.
Lẹ́wà.
Bẹ́ẹ̀ ni, ó pọ̀, k'Ọlọ́run ṣàánú.
Ìdí ta fẹ́ bèèrè lọ́wọ́ yín ni pé ẹlòmíì ń gbọ́rọ̀ yìí nísìn tó yẹ pé òun náà ọkàn ẹ̀ ti ń fà sọ̀rọ̀ tẹ́ ń sọ, tóun náà tí mo kó bóyá kóun lọ ṣe irú nǹkan báyìí, ẹni kò dá, kò dá, ẹ báwo lọ sọ, kò easy, kò easy, àwọn ìpèníjà àdúrà ó pọ̀ pọ̀ pọ̀, ṣùgbọ́n ẹ filẹ̀.
Mi ò filẹ̀.
Ẹ filẹ̀ yẹn ni pé ẹni tó wà nílé tó fẹ́ tó pa òun náà fẹ́ ṣe, ó fẹ́ gbọ́ nínú ẹ̀ pé ok, kí a pé you don't test the depth of a river with two legs. Èèyàn bàbá lọ́yìn sọ, èèyàn kì í kó sínú omi tán kó máa kiri òtútù. So èèyàn fẹ́ mọ kí ẹ̀yin tẹ́ ti ṣáájú wa lé lórí, kí làwọn ìpèníjà tẹ́ dojúkọ nú ẹ̀.
Kò sí iṣẹ́ tí èèyàn bá ṣe tí ò fi ní rí àdójúkọ kan. Ó máa ra àdójúkọ, èèyàn máa mú ọkàn ní.
Wọ́n máa mú ọkàn ní.
Bẹ́ẹ̀ ni, èèyàn á mú ọkàn lé tó máa torí tó bá mọ̀ pé tó ní iṣẹ́ mi, pé iṣẹ́ yìí iṣẹ́ tó fẹ́ tà ní, tó fẹ́ máa tó fi fẹ́ máa jẹun. Kọ́ńtẹ́nìtì tó bá ń rí, wàá máa gbójú bẹ̀ ni, wàá kọ, wàá gbójú bẹ̀, wàá mọ̀kàn tó mọ̀ pé kò focus bí tó lọ ni. So òun ni.
Mo á fẹ́ bèrè yín sí pé báwo làwọn èèyàn tẹ̀ ṣe ń jẹ àgbàdo tó, sáwọn èèyàn máa ń jẹ dáadáa? Is it really on high demand?
Àwọn èèyàn jẹ àgbàdo, wọ́n jẹ, wọ́n jẹ.
Wọ́n ń jẹ. Ok, wọ́n ṣe wá ń jẹ́ tó yẹn nísìn, Ṣé àwọn pé àgbàdo jẹ́ nǹkan tó yẹ pé kò ṣe nǹkan tó yẹ pé ó lọ fà bẹ́ẹ̀ yẹn, tó yẹ pé gbogbo ọdún òun ló fi ń so? Now, it's a seasonal crop. Àsìkò tí tó bá àgbàdo ń ta, kí wàá lẹ́, I mean, kí lẹ fi ń pọwọ́ dà?
Àgbàdo tó bá ti lọ, a tún àga a tún máa rọ̀gẹ̀dẹ̀, a máa ṣe bọ̀lì.
Ẹ máa ṣe bọ̀ọ̀lì.
Bẹ́ẹ̀.
Òkè bọ̀ọ̀lì yẹn lẹ́ fi máa gbéra ní gbogbo ìgbà tí yóò bá ságbàdo ń ta.
Ẹ a máa ṣe bọ̀lì.
Wọ́n tún gbé mi débẹ̀. All right. I've been engaging our guest, who is an expert in a roasted corn business, and I've been asking her, okay, what are the challenges? Although she didn't really specifically mention any challenges, but just saying that she doesn't have any other means of livelihood, that this is the only way she knows, and that that is what has been a driving force in what she's doing. And from there, she's been able to at least pay her bills through this means of livelihood. And she's talking about that is how profitable it is, that if you invest 25,000 naira in buying, what's it called, buying a maize, that at least you can say categorically that after removing your cost of, what's it called, cost of production, that you can still gain up to 15,000 naira, that is 40,000 naira at the end of the day. And she's saying that it is profitable, that it is something that is worth doing. All right, it's still ENTREPRENEURS' CORNER, Melody 107.7 FM. After this break, after this time out, we will throw the phone lines open for you to be part of the show. Please stay tuned.
Jack on this. Kò dẹ̀ easy fọ́mọ ológo tó játa pátá dìde tí wọ́n be like Wheezy, you got struggle chasing money every day. Owó tó pé na big reason, calculating every day. Tó bá ti wá dán mo lè ṣe anyhow. Balling every day, killing any round. Kí n tún lọ sí Dubai just to chop dinner. For many wey no want me want to see me now. Matter wey no get money, me no get the time. So where the money dey, make we shut it down. 'Cause I dey hustle every day just to become a better person. 'Cause I don learn many lesson. Gbogbo nǹkan máa ló máa lẹ́san. 'Cause every day when I wake, I dey know say na another section. Ilé ayé mi lẹ́sọ̀lẹ́sọ̀, kò gba gidi mi no one pressure. 'Cause I dey hustle every day just to become.
All right, that's Kogbagidi by Jack Oti. Yes, Kogbagidi, Kogbagidi rárá, but gbogbo nǹkan ló máa lẹ́san. But then, what is that place is saying is that nothing comes to you in your comfort zone. So you still really, really need to make an effort to actually get to where you are going. And wọ́n ní àsùnkàkà kì í gbọ̀fẹ́, bẹ́ẹ̀ ni. So you don't eat your cake and have it. You can't just be sitting, being idle, I mean, idling your time away and expect that you just be enjoying. So nothing good really comes. And if anything comes to you in your comfort zone, watch it very well. It may not be durable. It may not last long. But if it took you some effort, it took you some sacrifice to achieve something, you will know how to cherish it. You value it more. All right, I still have with me in the studio our guest, Mrs. Veronica Daramola. All right, the studio line to call is 0906 201 1077, 0906 0906 201 1077 or 0704 800 1077. Again, 0704 800 1077. All right, mo fẹ́ béèrè ọ̀kan lọ́wọ́ yín torí gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí, ẹ̀yin kan lẹ sọ pé ẹ̀ lọ sóko, ẹ̀yin kan náà lẹ sun àgbàdo, ẹ̀yin kan náà lẹ tún ṣe àgbàdo. Báwo lẹ ṣe ń dá nìkan ṣe gbogbo lè?
Ẹ tí àgbàdo bá jáde bẹ́ẹ̀, mo máa gbọ́ ọmọṣẹ́. Kò ṣeé dá ṣe, kí máa sè, kí máa sùn. Mo lọ́mọṣẹ́ tó bá mi ń ṣiṣẹ́. Tó bá ti rajà débẹ̀, ọmọ máa sọ pé eléyìí ló máa sè. Tó bá di ọjọ́ keje, tó bá tàkù, òun á gbé kalẹ̀, mi á lọ sóko. So ó ṣe jẹ́ ni.
All right, so studio time check is at 3:45 p.m. Okay, if you're just joining us, it's Melody 107.7 FM and it's ENTREPRENEURS' CORNER. Yes, okay, somebody is trying to call in. Let me see if I can pick that call. All right. Good afternoon, it's ENTREPRENEURS' CORNER. Your name and where you're calling from. Ẹ káàsán, orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wọlé.
Alright, okay, ma, ẹ máa ẹ sọ pé kò ń ṣe ẹ̀yin nìkan lè ń dá ṣe.
Bẹ́ẹ̀ ni.
Pé ẹ tún ní àwọn ọmọọṣẹ́.
Ẹni tó bá mi tajà, bẹ́ẹ̀ ni.
Pé mo wá ṣàkíyèsí kinní kan, ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣiṣẹ́ yìí, ẹ̀ ń sun àgbàdo, ẹ̀ ń sun àgbàdo kankan, mo rí pé ẹ̀yin àgbàlagbà lẹ́ ń ṣe. Mo fẹ́ bèrè, ṣé is it forbidden for young people to go into this business?
Ẹ ní ìsìn
Torí mo tí ì rí sisi ológe tó ń ṣe bẹ́ẹ̀ rí.
Ẹ tó bá dé ọjà ń sìn, àwọn sisi tí ń ṣe.
Ẹ ti fa ìgbà wọn.
Wọ́n ti ń ṣe.
Àbúrò pé ẹ̀yin àgbà lẹ́yìn iṣẹ́ àgbà ni.
Àwọn Àwọn sisi tí ń ṣe ń Wọ́n ti ń ṣe ń sìn.
Wọ́n ti ń ṣe. Ó dáa. Ok, ṣé ok, torí mi ò bá máa béèrè pé ṣé kìí ṣe pé bóyá ẹ̀yin àgbàlagbà bóyá ṣe lè ń dúnkòkò mọ́ wọn, bóyá ṣe lè ń halẹ̀ mọ́ wọn pé bóyá kọ́ máa ṣe. Ok, somebody else is calling, let me see. Ẹ káàsán o, orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wọlé. Ẹ káàsán ma, orúkọ yín sà?
Orúkọ mi
Mi ò gbé orúkọ yín yẹn dáadáa.
Mr. Adaramola.
Ok sà.
Mo rí pé tó wà lórí program yẹn ló ń ṣe èmi náà lórí kan wọ́n jẹ́.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà, mo fẹ́ ní bóyá ẹ̀yin lọ́kọ wọn.
Àìrọ̀ òun náà, Adaramola lè gbọ́dọ̀ pé Adaramola làwọn ń jẹ́.
Bẹ́ẹ̀ ni, láti bó sà?
Mo láti Ìyànàpájà bí náà.
Ok.
So I'm first time caller.
Ok, ah, ẹ ṣé gan ni o, a dúpẹ́ o.
Mo really appreciate program tí ẹ̀ ń ṣe lọ́wọ́.
Ee, a dúpẹ́ sà.
Because mo program tó mi rántí because about this 17 years ago I listen to the similar program ní another radio station. Jẹ́ pé òun ló transform life mi positively because mo lose iṣẹ́ mi. So bẹ́ẹ̀ mo gbọ́dọ̀ program báyìí ló ó ṣe jẹ́ pé mo bẹ̀rẹ̀ business mi fún ara mi and òdìbò ìlú náà ti ṣe láyé mi. So mo fẹ́ kó fẹ́ commend pé good.
A dúpẹ́ sà, ó dàbí kọ́ yẹn ti rebete. Ẹ ṣe ẹ ok, ẹ tẹ bá ṣe ń gbọ́ mi, ọjọ́ ìṣẹ́gun, ìyẹn Tuesday, òun ni a máa ń ṣe ètò yìí láti aago 3 sí aago 4. Àwa náà la máa wá, ẹ̀yin la máa bá kẹ ẹ gbẹ́ sọ pé first time caller ní. Tó bá tún di ọ̀sẹ̀ tó ń bọ̀, àkọ́tún ètò yìí lẹ́tún máa gbọ́. Ṣe gbọ́ bẹ́ẹ̀ yẹn? 3 to 4 níjọ́ Tuesday ní kẹ́ máa gbọ́ Melody FM, ibẹ̀ la wà níbí báyìí. Hello, good afternoon and thanks for joining us. Ẹ káàsán, ẹ sì kú dédé wòye.
Hello, ẹ káàsán jàre.
Ẹ káàsán. Orúkọ yín àti ibi tí ń pè sà?
Mr. Taiwo láti ojú rẹ̀ ọ̀tà.
Ok, ẹ bá a dá sí tù sà.
Ẹ ṣe sà. Sẹ́yìn sà. Ẹ madam.
Wọ́n bá yín sọ̀rọ̀ sà.
Àwọn nǹkan tẹ̀ ń gbìn yẹn. Ẹ kú iṣẹ́, ẹ kú ètò, ẹ kú títà, ẹ kú ṣíṣe jàre. Mo gbádùn nǹkan tẹ̀ ń sọ, tẹ̀tẹ̀ ń ṣe tẹ̀tẹ̀ tó obìnrin tó jẹ́ tó ní
Ẹ ṣe sà.
Tó níṣẹ́ lọ́wọ́.
iṣẹ́ oko.
Ẹ ṣe sà.
Ẹ ṣé bí wọ́n ṣe ń ṣe yẹn, ṣé àwọn wọn kì í da ẹran wá sí orí oko yín láti wá máa jẹ àwọn nǹkan ọ̀gbìn yẹn? Ṣẹ̀mẹ̀ pé àwọn kan máa ń da ẹran káàkiri tó jẹ́ pé nǹkan tí yàn gbìn yẹn gangan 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 òun ló máa wọ̀n lójú láti jẹ. Ẹ̀jẹ̀ bí àwọn tó máa rẹ́ yo.
Kò kí sáwọn olóṣoko yẹn, àwọn rà lọ́wọ́ àwọn olóko ni.
Tókè àwọn lọ́wọ́.
Àwọn olóko yẹn o.
Òkè, ó dà.
Bẹ́ẹ̀ ni sà.
Òun náà mo ṣe ní kí n bèèrè.
Ok, a dúpẹ́ sà, ẹ ṣeun gan ni. Ok, nísìnyí ẹ ti ń ṣiṣẹ́ yìí nísìnyí, atẹ́gùn ti fẹ́ sí díẹ̀ láti bí kílẹ̀ tí ń pè nísìnyí Láti bí ọdún 14 sẹ́yìn.
14.
Ok, mo fẹ́ béèrè lọ́wọ́ yín sìn, kí ni ẹ lè sọ pé ẹ lè tọ́ka sí bí àṣeyọrí yín láti bàtẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí?
Ìgbà tí mo bẹ̀rẹ̀ iṣẹ́, mo dúpẹ́ fọlọ́run, at least mo sì rí ìkọ̀kọ̀ díẹ̀.
Ẹ túbọ̀ gbóhùn sókè mà.
Mo ní mo sì rí ìkọ̀kọ̀ díẹ̀ tí mo sì lè tọ́ka sí pé mo sì fi ọrọ̀ àgbàdé ṣe.
Ẹ bí nǹkan wo?
Ah, mi ì lè sọ lórí afẹ́fẹ́.
Ẹ sọ fún wa, ẹ sọ fún wa, ẹ má bínú. Ìdí tí mo fi ń sọ bẹ́ẹ̀ ni pé wọ́n ní ẹni máa daṣọ sí yín lọ́rùn pé tọmọ ìlàwọ́ kan máa wò. Àwọn kan ń gbọ́ yín ìsìn tó yẹ pé àwọn náà ṣe ti rí àwọn tó ń pè wọlé, orí wọn ti wú pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ. Wọ́n fẹ́ rí òkè kí làṣeyọrí nínú ẹ̀.
Ẹ ní orí àgbàdo yìí, gbà yẹn mo ra ilẹ̀ sí fọ̀. Ìdí àgbàdo mo ti rí owó tí mo fi ra ilẹ̀.
Ara ẹ̀ náà ni.
Bó tẹ́ pé ọjà dùn ún sìn, ó dẹ̀ wá bẹ Ọlọ́run kọ́ lọ́run ràn mí lọ́wọ́.
Ọ̀rọ̀ àti ìrànyìn lọ́wọ́ ẹ láti yọrí ẹ̀.
Parí ẹ̀.
Ara ẹ̀ náà ni.
Bó ṣe jẹ́ ni.
Ẹ dẹ̀ sọ lẹ́ẹ̀kan náà pé inú ẹ̀ náà lẹ ti ń tọ́ àwọn ọmọ yín.
Inú ẹ̀ mo ti tọ́.
Ìyẹn náà tó náà ọ̀dà ẹ̀ mo á fẹ́ bèrè lọ́wọ́ yín nísìnyí, ẹ̀ ká ní pé àyè gbà yín láti bá ìjọba sọ̀rọ̀, ọ̀nà wo ni ẹ fẹ́ láti rí pé kí ìjọba túbọ̀ ran ẹ̀yin oníṣòwò kéréje kéréje wọ̀nyí lọ́wọ́, not necessarily for corn roasters, corn sellers, but pé àwọn oníṣòwò generally, ní ọ̀nà wo lẹ fẹ́ kí àwọn ìjọba ràn yín lọ́wọ́?
Kí má purọ́ fún yín, ọ̀nà tí mo fẹ́ kó mo fẹ́ tó bá fẹ́ ràn wá lọ́wọ́, àwa tá à ń tajà báyìí, kọ́ máa bá wa lórí ìjókòó, Kó má fi rán anybody sí wa, kó máa bá wa kọ́ ní envelope, ẹgbà, ẹ fi kún owó, ẹgbà, fi support business yín.
Kọ́ máa fi rányàn sí yín?
Àtọ́.
Torí kí ni mà?
Mo nídìí tó wá ní kó fi rán yàn, á lè rí.
Ah.
A lè rí owó, ṣùgbọ́n tó bá wá bá mi pé èèyàn wá bá gbà á fi support business yẹn.
Ẹ̀bẹ̀ ìjọba ò lè máa wá yín ní kọ̀ọ̀kan.
A máa mọ Ah, wọ́n lè ṣe.
Wọ́n máa fi rányàn náà ni.
Wọ́n lè ṣe é, wọ́n lè ṣe é.
Ó dáa. Ó dáa, wọ́n ń gbọ́ báyìí.
So bó ṣe jẹ́
Ẹ bóyá wọ́n á ṣe àtúnṣe lé lórí, wọ́n lè ṣe lórí.
Bó ṣe jẹ́
Ó dáa, tẹ́ bá wá ní ok, tí ẹ bá wá ní ọ̀nà kan náà tó yẹ pé bóyá bí ẹnìkan tó yẹ ẹnìkan sì wọ́n ti ń gbọ́rọ̀ yín sí báyìí, tó yẹ pé ẹ̀rí ẹ̀dẹ̀ ti wú sí àwọn nǹkan tí ẹ̀ ń sọ, ẹ tó dẹ̀ yẹ pé ẹ fẹ́ gbà nímọ̀ràn lórí òwò yìí, kí ni àmọ̀ràn yín fún àyàn bẹ́ẹ̀?
Ah, ẹ tí ò bá ní nǹkan ṣe, tó bá yẹ pé ó ní owó díẹ̀, ní bá gbà á mọ̀ràn kó lọ wá, torí mo ti gba ẹnìkan mọ̀ràn rí ní ìgbà tí mo fẹ́ lọ sí ilé epo. Ìgbà yẹn scarce kìíní, owó kan scarce wà yẹn kó ó wá ra nǹkan kékeré, kó rí kankan wá sọ̀rọ̀, mo wá lọ ra àgbàdo, mo wá dùn máa wò, mo wá béèrè, ó wá ṣàlàyé fún níwájú mi má jẹ. Mo ní wo lọ lọ sí ibo ló ti ń tajà. Ó ní báyìí báyìí, òun ò rí, òun ò sí ìráyè. Mo ní lọ wáyè kó lọ máa sùn àgbàdo. Mo wá gbà á mọ̀ràn, but nísìnyí ọlọ́dẹ gbọ́, ó ti ń ṣiṣẹ́ yẹn. So n bá ní tó bá sí kankan fún ayé ẹgbẹ́ wa, ilé fruit seller ni wa, so ya má gbà yàn kó lọ wáyè tó máa tajà.
Fẹ́ ṣe. Tó máa tajà pé kó máa ṣe.
Kó máa ṣe, ó máa rí changes, àwọn ọmọ ẹ̀ á jẹun.
Ẹnìkan náà tún ń pè wọlé, ẹja òwò bóyá a lè gbé ìpè yìí. Ẹ káàsán, ẹ àmì orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wọlé. Hello.
Hello, hello, ẹ káàsán.
Ẹ káàsán mà.
Ẹ kú ètò sà.
Ìyá dúpẹ́ mà, Ọlọ́run ló ń tò.
O ẹ jọ̀ọ́, woman yẹn ni mo fẹ́ bá sọ̀rọ̀.
Wọ́n ń gbọ́ yín mà.
Ọrọ̀ ajé àṣeyọrí ibi tán dáwọ́lé, wọ́n á ṣàṣeyọrí.
Yes, ma.
Àmín.
Jésù.
Wọn ò ní gbókùú wọn lọ́bẹ̀.
Àmín.
Wọn ò ní gbókùú àwọn ọmọ wọn lọ́bẹ̀.
Àmín.
Wọn ò ní gbókùú ọkọ wọn lọ́bẹ̀.
Àmín.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tán ṣe sọ pé tíjọba bá fẹ́ ràn wọ́n lọ́wọ́, kíjọba máa káàkiri kó máa fún àwọn tó bá ń tarú ọjà yẹn tó bá fẹ́ ràn lọ́wọ́. Wọ́n bá kó fáwọn èèyàn, kò ní dọ́dọ̀ wọn. Àpò àwọn tó kó fún náà máa kó sí, wọ́n á dẹ̀ máa pariwo pé ìjọba fáráàlú lówó, fáráàlú lówó. Ń tó lè ṣe tó fi lè ṣàṣeyọrí nìyẹn àwọn ìjọba yẹn.
Adúpẹ́ mà, ẹ ṣé mà.
Ẹ ṣé mà.
Adúpẹ́ mà. Ẹ mo lérò pé àwọn náà ń gbọ́ bí eléyìí nísìnyí, torí èrò ìjọba náà láti ran àwọn èèyàn lọ́wọ́ ni pé àbí kí ni mo fẹ́ sọ, ìwúrí ìjọba ni pé kí owó tó máa fi léde pé kó kan àwọn tí wọ́n fẹ́ kó ràn lọ́wọ́, tó bá jẹ́ pé kò wá kàn wọ́n lára náà, kò ní múnú wọn dùn. So àwọn náà ń gbọ́ báyìí, bóyá wọ́n á lè ṣàtúnṣe lé lórí pé kọ́ máa káàkiri láti jẹ́ kó yẹn lọ́wọ́ yín. All right, I've been engaging Mrs. Veronica Daramola. She has been our guest and she's been telling us how profitable this business has been. And she tells us that and she gives, I mean, she was suggesting to the government that if they need to give them grants, that they shouldn't send it by delegates. They should send it, I mean, they should actually go around to see those who are into this business and support them in their business. And then she said that it's profitable and that there is more space for more people to come into this kind of industry, food business, that they should come into it and it is profitable. Then she talked about that it's not just for elderly people, that younger people too are open. I mean, sorry, that there's space for them to come and do this business, roasting of corn, that you can come into that. Well, that's much we can take on today's edition of ENTREPRENEURS' CORNER. I must say a very big thank you to our guest, Mrs. Veronica Daramola, an expert in roasted and boiled corn business. Thanks for being our guest today on today's edition of ENTREPRENEURS' CORNER, and we wish you continued success in your business. A tún gbà lérò àbí à ń gbà ládùúrà pé kọ́lọ́run túbọ̀ máa jẹ́ kí okòwò yín kó túbọ̀ gbèrú sí i.
Àmín Jésù.
A dúpẹ́ mà.
Àmín. Ẹ ṣé o, thank you very much.
A dúpẹ́ mà. Yes, ma.
Thank you.
All right, so I mean, this is the size of our package on today's edition of ENTREPRENEURS' CORNER, Melody 107.7 FM. Let me just mention that ENTREPRENEURS' CORNER is open for advert placements. Please reach out to 090 0807 292 4393. Again, 0807 292 4393. I'll take that one more time. 0807 292 4393. And in case you miss any edition, I mean, any part of today's edition, you can go back to watch it on YouTube and Facebook. Yes, you can go back to YouTube and Facebook at Melody 107.7 FM. Thanks to everybody who called in to share their thoughts on today's edition. And thanks to everybody who made this a success. From the engineering section, we have Engineer Matthew Forishe. Thank you very much, you and your team. Production team, I have Eruluwa Timothy, Tolulope Bello, everybody from that team, I thank you very much. Our studio manager has been Awal Muhammad. Thank you very much. And to my friends in the studio, I have Ola Fatia, I have Faith, I have Wonuola, I have Ruth, I have Wisdom, I have Omotara, I have Olamide Gudo. I also have Precious, I have Idowu Ajayi, I have Desire Basi. Thanks for your contribution. Thank you. And of course to you, my listener, without you, there can't be ENTREPRENEURS' CORNER. Let's make it a date with this program again next week, Tuesday, 3 p.m. as the time. Till then, this is MOI saying, keep winning, keep learning, keep learning, keep winning. See you at the top.
We making money, we making money, we making money this year. We making money this year. No matter what them do, this be better this year. This year, this year, this year. Ọdún yìí, á sàn wá sí.